Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Wọ́n ní ká jókòó.
Ọlọ́run má jẹ́ ń dààmú.
Ọlọ́pàá ti sọ̀rọ̀, wọ́n ní ká jókòó.
Bàbá tí ẹ jọ ẹ̀yin kámẹ́rà.
Kámẹ́rà.
Ìlórí ẹ̀ lójú. Bàbá náà wà bí ìyá.
Ẹ jókòó. Ẹ jọ̀ọ́, wọ́n ní ká jókòó yìí o. Security, ẹ jọ̀ọ́.
Bàbá ní jókòó.
A fẹ́ jẹ́ kẹ́nikẹ́ni wá sí gbàgede yìí o. Ẹ jókòó síbi tẹ́ wà o. Security.
Oríire tèmi. Bọ́lá yẹn bá tán nínú ìgbàyọ̀ tí kù níbòmí.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run má jẹ́ bá wọn fi owó láyé yìí.
Ẹ kọ̀.
Wàhálà àdàmú Ọlọ́run má jẹ́ bá wọn.
Bẹ́ẹ̀ni. Bàbá máa ń gbé fún, wọ́n máa ń gbé fún wọn ni.
Ẹjọ́ kìnìún onílẹ̀ wà ní. Kìnìún onílẹ̀ ló jókòó. Àjẹsẹ̀ ló wà fọlẹ̀.
Bẹ́ẹ̀ni, mo ṣe ọ̀.
Ayé kà fún mi.
Àwa yìí. Àwa yìí. Ìdí ọmọ nílẹ̀.
Tí bàbá ṣe tí wọ́n bẹ̀rẹ̀ kìnìún onílẹ̀.
Àwọn ọmọ ṣe tí wá bí. Wọ́n ṣe náà. Àwa yìí.
Wọ́n ní ká jókòó ní o. Ìyálájé Oòduà. Ìyálájé Oòduà. Bàbá tí ń pín. Bàbá tí ń pín ajé.
Ìyálájé Oòduà. Olórí Yèyé Ambassador Lara MacGregor.
Ibi táwa dúró sí, ìdí ajé tiwa la dúró sí. Ọ̀dọ̀ kìnìún onílẹ̀ làwa dúró sí. Ibi táwa dúró sí, òun àkọ́jẹ́, ìdí ajé rẹ̀. Ayé màfúgbò.
Àwa yìí.
Ayé.
Bẹ́ẹ̀ni. Ẹ jọ̀ọ́, wọ́n ní ká jókòó ní wọ́n ní ká dìde o.
Ẹ kó lójú ọ̀nà. Òun tẹ̀lé.
Dìde o.
Bá ní kí.
Kọ́mọ̀yà kan rọ́ọ̀lù àwọn tó dúró.
Ẹ má gbọ́wọ́ lórí àwọn èèyàn.
Bàbá wa náà ni.
Ẹjọ́ ẹjọ́ nítorí Ọlọ́run, bàbá ní ẹ má dìde o. Ìyálájé Oòduà.
Bàbá wa Ṣàngó of Africa. Special adviser, His Excellency, the Executive
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.